Ìbà lóde tòní o. Àjọkẹ́ mórí bá fọlọ́run nígbà kọ́dá ìbá ṣẹ̀dọ̀run. Ọba mọ̀rí mọ́ ládé lóhùn nínú àríbá fọba mi àjùmọ̀. Kì í tó wí pẹ́rẹ́ mo ṣe bá fọlọ́run, kì í tó ṣàyọ̀ pẹ́rẹ́ mo ṣe bá f'Olódùmarè. Àdùnní o, mo mọ̀ pọ́lọ́dún ní mọ́lẹ̀ ọdún bá dé o. Gẹ́gẹ́ bí orí ṣe mọ̀ tẹnu àfárá, èjò lámọ̀ tẹnu egungun mọ̀ tẹ́ láláì. Mo wá rí kó tí wọ́n sọdún èyí wọ́n ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àìkú tí wọ́n ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ gbọ̀ngàn Àdùnní o. Olúwa fi sáyọ̀ mi dákun mọ́ gbọ́dì pẹ̀lú mi. Òní ní sọ́jọ́ bí rẹ lọ́jọ́ tó bí ọ̀sán yìí. Ọjọ́ tó lọ kí màmá rẹ̀ kó kú ewu. Ọlọ́run nínú wọn, Ọlọ́run wọn nípa wọn láyé aláwọ̀ bí wọn ní padà lẹ́yìn rẹ̀. Ó mọ̀ ọbẹ̀, ìran ọbẹ̀ ní ìgbẹ́sà tẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ nù ọ́ o. Wọ́n wá ọdọọdún ní sápẹ́rúwé o. Àdùnní o, ọdọọdún lérú àwa o. Tó bá tún di náà ọdún ní kí ẹ lówó, kí ẹ lọ́lá, kí wọ́n rí ẹ láìkú tí wọ́n ṣe mẹ́rẹ̀ ọ̀rọ̀ gbọ̀ngàn ní Àdùnní o. Olúwa àti lẹ́yìn dákun mọ́ gbọ́dì jẹnu mi. Wọ́n ní kí ọdún ológun ẹ̀rọ. Ọkọ rẹ̀ ló ní kí ọbẹ̀ ẹlẹgbẹ̀rún ìwọ̀fà. Bàbá Túndé ló ní kí wọ́n kí ọ ní gbèjè mẹ́jọ ni. Ó ní kí ọbẹ̀ ológun ẹrú. Ó ní tolóró orí mi ni mo bọ̀ wá bá mi kí. Torí fẹ́ mi ni mo bọ̀ wá bá mi kí ní Àdùnní o. Ó ní mọ́ délé bàbá tó bí ẹ lọ́mọ ni. Àdùnní o, wọ́n lọ́mọ ẹni òní gọ̀gọ̀gọ̀gọ̀ kó má mọ̀ lè bàbá ẹ̀ kì í lọ ilé nífẹ̀ẹ́ sórí kí ní àwọn bàbá rẹ̀ ni. Bí ilé ló bá wà ní owó òde, pẹ̀kúlé ló bá wà lówó ọ̀dẹ̀dẹ̀, yàrá ló bá wà lówó kọ̀ọ̀kan lé. Dákun gbéra lẹ̀ o, dákun gbéra lẹ̀ dìde. Kò mọ̀ pọ̀ bí mo ṣe fẹ́ mọ̀ pé ilé bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ̀ bá lò ó. Mo lẹ́ẹ̀ bá ní sílé bàbá rẹ̀ ní sónímọ́ ní sóbẹ́yẹn. Ẹ̀ bá mọ́ ní sábẹ́ ọmọ àgbà àkàlà. Wéèrè jogún ọlá o. Wéèrè jogún ọlá níyàn. Ìwọ ló mú sílẹ̀kùn palẹ̀. Kò lè jùmọ̀ póríkì làwọn bàbá rẹ̀. Ìwọ ló máa rí di ògbó lójú ògùn. Ọmọ ẹni dúdú ó sí nílé. Pupa tí bẹ́ẹ̀ ni ló mọ̀ bẹ́ẹ̀ sí. Ẹ̀gbá ara òkè máa jó. Jójó lọ́fà àkókò ìdè ńlá máa jó pẹ̀lú nílé máa jó pẹ̀kọ́. Wọ́n lẹ́rú kì í sinmi, wọ́n lẹ́rú kì í sinmi, ẹ̀kọ́ kì í ṣe ènìyàn. Ẹ̀gbá olú là ń ṣe kàwọ́. Èèyàn tó ṣe rẹ̀ lọ́jọ́ kìíní àná kó ní tọ̀hún ìfà ara rẹ̀ nílé bàbá tó bí ẹ lọ́mọ ni. Àdùnní o, mo lọ́ba márùn-ún níbẹ̀ ní àwọn bàbá rẹ̀ ní sórí mọ́ sọ. Olùbàrà ọba, gbàgùrà ọba, òṣìlẹ̀ ọba, olówó jùwọ́ ọba ni. Àwọn alákẹ́kọ̀ọ́ kọ́ sí bẹ́ẹ̀ lálàáfíà ọba ní ìsinmi. Ó mọ̀ pé bọ́ ṣe ń ṣe ní Mẹ́kà ni wọ́n ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n gòkè àkà, wọ́n gòkè àràfá Mẹ́kà yìí gòkè Olúmọ lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi bí ìsẹ́mi sẹ́mẹ̀ nínú òkun lóde Ẹ̀gbá